Lai Mohammed ní ìdìbò ọdún yìí ló dára jù. Alhaji Lai Mohammed tó jẹ́ mínísítà fún ètò ìròyìn àti àṣà ní ilẹ̀ yìí ní ààrẹ orílẹ̀-èdè yìí ti mú gbogbo ìlérí tó ṣe nípa ètò ìdìbò ti ọdún yìí, ó ti mú gbogbo ẹ̀ ṣẹ wípé ìdìbò ọdún yìí ni yóò dára jùlọ ní orílẹ̀-èdè yìí láti ìgbà tí a ti gba òmìnira ní ilé wa. Ó ní èyí sì jẹ́ ọ̀kan gbòógì lára ìlérí rẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó fi ń díje du ipò ààrẹ lọ́dún 2015. Lai Mohammed sọ̀rọ̀ náà ní ìlú Washington DC lórílẹ̀-èdè Amẹ́ríkà níbi tí ó ti lọ́ọ́ ṣe ìpàdé pàtàkì pẹ̀lú àjọ oníròyìn lágbàáyé. Ó ní kẹ́ ẹ lè bá mọ̀ wípé òótọ́ ni ohun tí ààrẹ sọ, ààrẹ gangan fúnra rẹ̀ pàdánù ìbò ìpínlẹ̀ rẹ̀ tí í ṣe ìpínlẹ̀ Katsina sọ́wọ́ ẹgbẹ́ PDP, tí ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ ìlú Èkó nù sí ọwọ́ ẹgbẹ́ òṣèlú Labour Party. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń jábọ̀ ìròyìn fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.